Ò fẹ́ kó lọ.
Pẹ̀lú ọpẹ́ sí Ọlọ́run fún ìgbésí ayé rere ni à ń kéde ìpapòdà màmá wa Juliana Kẹ́hìndé Alóńgẹ́, tó jẹ́ Ọlọ́run nípè láti lọ kọ́wọ́rìn pẹ̀lú àwọn mímọ́ ní ọjọ́ 17 oṣù karùn-ún ọdún 2023, lẹ́ni ọdún 89 lókè èèpẹ̀. Báyẹyẹ ìsìnkú yóò ṣe lọ nìyí: ní Friday, ọjọ́ 11 oṣù kẹjọ ni a máa ṣe àìsùn nílé onígbàgbọ́ ní aago 4 ìrọ̀lẹ́. Tó bá dẹjọ́ Sátidé, ọjọ́ 12 ni a máa ṣe ètò ìsìnkú tí yóò wáyé bẹ̀rẹ̀ láago 10 àárọ̀ nínú ìjọ St Margaret Anglican Church, Òkè Òye, Ìléṣà, tí a sì fi eérú fún eérú, yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀ ní ibi ìtẹ́kùsí Cathedral Cemetery, Òkè Òye. Tí ìsìn bá parí, àwẹ̀jẹwẹ̀mú yóò sì gbéra sọ ní Tadash Event Center, Ọ̀ṣun Ankara, Ìrojò Street, ní ìdojúkọ Water Corporation, Ìléṣà, ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Súnrẹ́ o, màmá wa Juliana Kẹ́hìndé Alóńgẹ́ Ẹ̀dújọbí, ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi, ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ ọlọ́jà kan ọjà kan tí wọ́n ná lóòjọ́. Ọkùnrin Àkúrẹ́ ń to kóbò ó fàgbàdà pẹ̀rin wálé, obìnrin Àkúrẹ́ ń to dòbò ó fòsì mélòó pẹ̀fọ̀n. Òṣì kì í tàkúrẹ́ kó má láṣọ àrà funfun. Iwájú tó kọjú sí adára, ẹ̀yìn tó fi sílẹ̀ ò ní bàjẹ́. Ó dàárọ̀ o. Olùkéde: àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ fún gbogbo ẹbí.
A ò fẹ́ kó lọ. Àwa ò rò pé a ó kọrin ìdágbére níwòyí. Níwòyí kẹ̀. A ò fẹ́ kó lọ.